A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Kò dín ní fìjìláńtẹ́ 16 tí ó di olóògbé nídìí àdó olóró tí ó ṣẹlẹ̀ ní abúlé Kakindawa, ìjọba ìbílẹ̀ Maradun, ìpínlẹ̀ Zamfara. Ará abúlé kan, Garba Umar, sọ fún akọ̀ròyìn wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta bí àwọn fìjìláńtẹ́ ṣe ń lọ abúlé Tungar Kara nítòsí láti lọ ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ìkọlù àwọn adàlúrú. Agbẹnusọ iléeṣẹ́ ológun ojú òfuurufú NAF, AVM Olúṣọlá Akínbóyèwá kọ̀ láti fèsì sí àtẹ̀jíṣẹ́ akọ̀ròyìn fún ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ àṣìyìn àdó olóró tí ó wáyé, ṣùgbọ́n ó yọ̀ǹda àtẹ̀jáde níbi tí ó ti ṣàlàyé wípé ikọ̀ ológun Operation Fansan ṣe ìkọlù ojú òfuurufú àti tilẹ̀ sí orí òkè Fakai ní ìpínlẹ̀ Zamfara, ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn adàlúrú tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún olórí adàlúrú Kachalla Bello Turji. Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Zamfara Sulaiman Bala fìdí ẹ̀ múlẹ̀ ìkọlù iléeṣẹ́ ológun àti ìṣekúpa ará ìlú. Bala ṣàlàyé wípé àwọn gba àkọọ́lẹ̀ lọ́nà méjì lórí ìkọlù àdó olóró Operation Fansan Yamma lópin ọ̀sẹ̀ ní ìjọba ìbílẹ̀ Maradun àti Zurmi, bí ó ti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ìkọlù tí wọ́n ṣe sí àwọn ọmọ ẹgbẹ́ Civilian Joint Task Force àti Fìjìláńtẹ́ ní Tungar Kara tí ó yọrí sí ìṣòfò ẹ̀mí. Gómìnà gbàdúrà Jannah onídẹ̀ra fún wọn bí ó ti fi ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹbí àwọn ọmọ ẹgbẹ́ JTF tí wọ́n ṣekú pa. Ó fi dá wọn lójú wípé ikú wọn ò ní lọ lásán, ìjọba yóò pèsè gbogbo àtìlẹ́yìn tí ó bá yẹ fún ẹbí wọn. Umar láti abúlé Kakindawa ṣàlàyé fún akọ̀ròyìn wípé àwọn fìjìláńtẹ́ mórí lé Tungar Kara láàárín aago 3:30 ìrọ̀lẹ́ ni wọ́n fi ara kááṣá àdó olóró. Ó ní lọ́gán tí ọkọ̀ òfuurufú NAF dé ni ó ju àdó olóró lé àwọn fìjìláńtẹ́ lórí pẹ̀lú wípé àwọn adàlúrú tí wọ́n ń dọdẹ rẹ̀ ti lọ. Èyí ló yọrí sí ikú ènìyàn 16 títí kan ọmọkùnrin Umar. Ó ṣàlàyé bí àwọn adàlúrú ṣe lọ abúlé Tungar Kara tí wọ́n sì gbìyànjú àti kó wọn lẹ́ran ọ̀sìn, kí wọ́n tún jí àwọn olùgbé gbé. Nígbà tí àwọn gba ìpè ní àwọn ṣa àwọn fìjìláńtẹ́ jọ tí wọ́n sì kọrí sí abúlé ọ̀hún láti lọ ṣe ìrànlọ́wọ́, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ó kù díẹ̀ kí àwọn fìjìláńtẹ́ dé abúlé yìí ní ọkọ̀ òfuurufú ológun ṣàdédé yọjú tí ó sì ju àdó olóró lé wọn lórí, bẹ́ẹ̀ àwọn adàlúrú ti sá wọ inú igbó lọ. Umar ní wọ́n ka ènìyàn 16 tí àdó olóró yìí ṣekú pa pẹ̀lú ọmọkùnrin rẹ̀. Nígbà tí akọ̀ròyìn kàn sí agbẹnusọ ikọ̀ Operation Fansan Yamma, Lt. Col. Abubakar Abdullahi, ó ní òun á ṣe ìwádìí ọ̀rọ̀ kí òun sì kàn sí akọ̀ròyìn padà. Ìṣẹ̀lẹ̀ àṣìyìn àdó olóró yìí ń wáyé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí ọ̀kan wáyé lọ́jọ́ Kérésì ní abúlé méjì ní ìjọba ìbílẹ̀ Silame. Àdó olóró tí wọ́n ní lọ́kàn láti fi ṣekú pa ẹgbẹ́ adàlúrú Lakurawa ni wọ́n ṣèèṣì lọ yìn sáàárín abúlé Gidan Sama àti Runtuwa tó ṣe bẹ́ẹ̀ rán ará abúlé 10 lọ ọ̀run àrèmábọ̀ tí ọ̀pọ̀ sì fi ara pa yánnayànna. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ fi ẹ̀yẹ ìkẹyìn hàn níbi ìsìn ìrántí tí wọ́n ṣe fún olóògbé Ààrẹ Jimmy Carter tí ó wáyé ní Chapel of Christ the Glorious King ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, bí ó ti ṣe ìrántí bí Carter ṣe gbà á kalẹ̀ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n lábẹ́ ìṣàkóso adarí ológun olóògbé Gen. Sani Abacha. Carter tí í ṣe ààrẹ kọkàndínlógójì orílẹ̀-èdè United States tí ó tún gba àmì ìdálọ́lá 2002 Nobel Peace Prize fún iṣẹ́ takuntakun rẹ̀ lẹ́yìn tí ó fi ipò ààrẹ sílẹ̀ ni ó di olóògbé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2024 lẹ́ni 100 ọdún sí ilé rẹ̀ ní Plains, Georgia. Ọbásanjọ́ ní Ààrẹ Carter wà lára àwọn ọ̀rẹ́ rẹ̀ ilẹ̀ òkèèrè tí wọ́n làkàkà láti gba ẹ̀mí rẹ̀ kalẹ̀. Bí Carter ṣe ṣe àbẹ̀wò sí ilẹ̀ Nàìjíríà ni ó mú Abacha yọ̀ǹda rẹ̀ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Fi í pamọ́ sínú ilé (house arrest) nínú oko rẹ̀, ṣùgbọ́n èyí kò pẹ́ rárá. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ àti adarí orílẹ̀-èdè ni ó dá sí ọ̀rọ̀ náà ní ìgbà náà, ṣùgbọ́n Carter nìkan ni ẹni tí kì í ṣe ará ilẹ̀ Áfíríkà láàárín wọn. Fún ìdí èyí ni òun yóò fi máa fi ìmoore hàn sí gbogbo àwọn tí ó mú ìyọ̀ǹda rẹ̀ yá kíákíá lọ́wọ́ọ Abacha. Abacha rí i dájú wípé òun kò gba ìyọ̀ǹda, ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ kan ikúu rẹ̀ ni ẹní gba ipòo rẹ̀ Gen. Abdulsalami Abubakar gba ìyọ̀ǹda rẹ̀ tí ó tún wá mú kí ìrìnàjòo rẹ̀ sí gbogbo ilẹ̀ Áfíríkà àti lágbàáyé yá kánmọ́kánmọ́ láti lọ dúpẹ́ fún ìyọ̀ǹda rẹ̀. Ọbásanjọ́ ní òun yóò ṣe àfẹ́ríi Carter ṣùgbọ́n àwọn yóò padà pàdé ní ọjọ́ kan ní Párádísè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọwọ́ ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bá ọ̀gbẹ́ni ẹni ọdún 34 kan, Monday Elela, tí ó dìmọ̀pọ̀ pẹ̀lú ìyàwóo rẹ̀ láti ṣekú pa ọmọkùnrin wọn ọmọ ọdún 14, Tọ́pẹ́, nítorí wọ́n fi gbogbo ìgbà fi ọwọ́ọ ṣìkún òfin mú un lórí ẹ̀sùn ìwà ọ̀daràn. Wọ́n sin ọmọ yìí sí sàárè tí wọn kò gbẹ́ jìnnà kan sí agbègbèe Àjọwá Àkókó. Ẹlẹ́là tí ó jẹ́wọ́ ẹ̀sùn ní nínà lásán ni òun na ọmọ, òun ò fẹ́ pa á. Ó ní gbogbo ìgbà ni ọmọ rẹ̀ máa ń bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá, ọ̀pọ̀ àgọ́ ọlọ́pàá ni wọ́n ti dá a mọ̀, kò tíì pẹ́ tí ó bọ́ lọ́wọ́ àjọ Àmọ̀tẹ́kùn. Bàbá yìí ní olè tí ọmọ yìí ń jà ti wá ń ti òun lójú láàárín ẹbí. Nínú ọmọ méje tí wọ́n bí, òun nìkan ni ó ya fìríǹdì ọ̀kẹ́, alọ-kólóhun-kígbe. Gbogbo ìgbà ló fi ń jalè onílé, kò sí ibi tí wọn kò ti dá a mọ̀. Pẹ̀lú bí ọlọ́pàá ṣe ń mú un tó, ìyẹn ò ní kí ó jáwọ́. Èyí tí ó ṣe kẹ́yìn ni àjọ Àmọ̀tẹ́kùn fi fi í sí àhámọ́, ṣùgbọ́n nínú sẹ́ẹ̀lì Àmọ̀tẹ́kùn ni ó ti ríbi sá nípasẹ̀ àlàfo tí wọ́n ṣe síbẹ̀ nítorí atẹ́gùn tí ó fi ríbi já irin ojú fèrèsé sá lọ. Ẹlẹ́là ní ilé làwọn wà tí àjọ Àmọ̀tẹ́kùn fi pè wọ́n wípé ọmọ yìí ti sá lọ ni wọ́n bẹ̀rẹ̀ sí í wá a pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn kí wọ́n tó ṣe àwáríi rẹ̀ níbi tí ó fi ara ṣoko sí tí wọ́n sì mú un padà sílé. Ó ní àwọn kàn ní kí àwọn bá a wí pẹ̀lú gbogbo ìdójútì tí ó ń kó bá wọn láì mọ̀ wípé ó ti gbé egbò bọ̀ láti ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Lẹ́yìn èyí, ọmọ yìí wẹ̀ ó sì sùn. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ní kí àbúròo rẹ̀ lọ jí i wá kí wọ́n lè jọ lọ oko. Nígbà tí wọ́n jí i títí tí kò jí ni wọ́n rí i wípé ó ti kú. Wọ́n gbé òkúu rẹ̀ lọ sin sínú ọgbà ilée wọn. Ẹlẹ́là ní àwọn kò pa ọmọ wọn, òun ni ọmọ kẹta tí wọ́n bí. Ṣùgbọ́n Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ Ondo Wilfred Afọlábí ní afẹ̀sùnkàn yóò fi ojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Arábìnrin ẹni ọdún 22 22 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìyanu Adédèjì ni a gbọ́ wípé ó gún ọkọ rẹ̀ Fúnṣọ́ Jimoh pa ní agbègbèe Gbónógún ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ìròyìn jábọ̀ wípé tọkọ-tìyàwó yìí ti bí ọmọ méjì papọ̀. Èdè-àìyedè ló bẹ́ sílẹ̀ láàárín àwọn méjèèjì lẹ́yìn tí Fúnṣọ́ fi ẹ̀sùn kan Ìyanu wípé ó ń yànlè. Àríyànjiyàn yìí ló yọrí sí gídígbò kí ìyàwó tó yọ ọ̀bẹ gún ọkọ nígbàyà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Odùtọ́lá ní àfúrásì ni ó wáá fi ẹjọ́ ara rẹ̀ sùn ní àgọ́ ọlọ́pàá. Níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé òun gbé ọkọ dìgbàdìgbà re ilé-ìwòsàn FMC Ìdí-Àbá nígbà tí òun rí bí ẹ̀jẹ̀ ṣe ń tú láti igbá-àyàa rẹ̀ látàrí ọ̀bẹ tí ó fi gún un, ṣùgbọ́n dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé aáyán ọkọọ rẹ̀ ti mẹ́yìn balẹ̀. Odùtọ́lá fi kún un wípé àfúrásì ti wà ní àkàtà wọn báyìí, láìpẹ́ wọ́n á fi ẹ̀sùn ọ̀hún ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn fún ìwádìí tó lóòrìn. Ẹ̀sùn yìí ti wá mú Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ Lánrè Ògúnlọ́wọ̀ rọ tọkọ-tìyàwó kí wọ́n ṣọ́ra fún àríyànjiyàn tó ní agbára, kàkà bẹ́ẹ̀ wá ọ̀nà mìíràn tó rọrùn láti fi yanjú èdè-àìyedè nínú ìgbéyàwó wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní méjì nínú àwọn olóyè ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Dókítà Akínọlá Awódèyí Akínsẹ̀hìnwá àti Gbénga Elédùmà pẹ̀lú ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ Olúwarántìmí Abítógun kí Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa kú oríire 60 ọdún láyé. Nínú àtẹ̀jáde ní Awódèyí Akínsẹ̀hìnwá ti gbóríyìn fún gómìnà lórí iṣẹ́ẹ rẹ̀ fún ìdàgbàsókè ìlú. Ó ṣe àpèjúwe Aiyedatiwa ní ojútùú sí ìṣòro (problem solver) bí ó ti ní ìrètí wípé Aiyedatiwa yóò tẹ̀síwájú láti máa mú ìrètí wá fún ọjọ́ ọ̀la rere. Nínú àtẹ̀jáde ní Elédùmà náà ti bá gómìnà ṣe àjọyọ̀ ọjọ́ ìbí bí ó ti gbà á ládùúrà wípé Ọlọ́run tó mú un ṣe àṣeyọrí kò ní fi í sílẹ̀, yóò fi ẹ̀mí gígùn, ìlera pípé àti àṣeyọrí jíǹkí rẹ̀. Abítógun ní tirẹ̀ ní àfojúsùn Aiyedatiwa sí ìdàgbàsókè ìpínlẹ̀ kò láfiwé. Nínú àtẹ̀jáde ni ó ti kíra fún gómìnà fún okoòwò lórí ilé-ìwé, ilé-ìwòsàn àti àgbékalẹ̀ ètò tó ń pèsè iṣẹ́. Ó ní òun darapọ̀ mọ́ ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti kí gómìnà kú oríire 60 ọjọ́ ìbí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.